Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ah, ẹ ṣé gan o lórí Yẹmí Aládò. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Mi mọ nǹkan tó yẹ kí n tún sọ mọ́. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù kí n má lọ máa ṣépè. Inú mi dùn gan. Ẹ ṣé, thank you so much for embracing it. Ẹ ṣé gan. Ẹ̀yin olólùfẹ́ mi, mo wá fi àsìkò yìí, mo fi ń sọ fún yín pé èmi náà mọ̀ pé nọ́mbà tẹ gbé sókè yẹn lórí Yẹmí Aládò, ẹ fi ń jẹ́ kó máa yé mi pé Queen Latifah tó máa jáde ní September 27, ẹ fi ń jí mi pé we pin ni. Ẹ wo, èèyàn kan pè mí ní Queen of YouTube. Mo ní kó má ì tí decide o, pé because ó lè lọ change ẹ̀ sí Queen of Box Office pẹ̀lú iṣẹ́ ribiribi tí a ṣe lórí Queen Latifah. I know you all will be proud of me. Mo ń sọ authoritatively, ajé Ọlọ́run sẹ́. Ẹ wo, lẹ́ẹ̀kan sí, mo wá fẹ́ bẹ̀ yín ni. Oníṣẹ́ méjì kan tí mo gbé wá fún yín, Ẹ̀gàn àti Orogún Wò. Mo wà nú àwọn iṣẹ́ méjèèjì. Ẹ ṣé kí ni ẹ ṣe bá ṣe máa ń ṣe, ẹ mọ bá ṣe máa ń gbé nọ́mbà yẹn lọ sókè kó sáré gàrà. Ẹ̀gàn, ó wà lórí Yorùbá Premium TV. Orogún Òwò látọwọ́ Adédìwúrà Black Gold, ó wà lórí Bíọ́dún Stephen TV. Ẹ lọ bá mi fìfẹ́ wò. Ẹ tẹ́ bá dẹ̀ ti ṣe kí ni, ẹ bá mi wo Ọkọ̀ Pàǹdọ̀rọ̀ látọwọ́ Ṣọ̀njímọ̀. Kẹ́dẹ̀ ìyàsọ́wọ́ kan lọ́dọ̀ Màmí Ereko, ẹ bá mi fi yẹn wo Àkàndá. Ẹ wo, iṣẹ́ yóò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Òkè òkè lẹ́ máa lọ. Yẹmí Aládò tó a máa tó drop ẹ̀. Editor ń ṣe bí wèrè ni a máa ṣe kí ni, ń gbọ́gbọ́n náà ń gbọ́gbọ́n lọ́ máa fi gbé wọn wáyé, wọ́n máa post ẹ̀ ṣá.
Ẹ̀yin olólùfẹ́ fíìmù Yẹmí Aládò, ẹ ṣáà ti rí bí Wùmí Toríọlá tó jẹ́ ẹni tí ó ṣe fíìmù Yẹmí Aládò, ẹ ṣáà rí bó ṣe ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans rẹ̀. Ó ní wípé ó ní kẹ́ ṣe é gidi gan, wípé iná ò ní tán ní ọwọ́ yín o. Ṣùgbọ́n ká tó máa lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ire lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.